Sí ọmọ Ádámọ̀, ó wá ṣe ká ṣe ṣìnà, kéèyàn gbẹ̀yìn kùlé wọlé, kó má gbójú ọ̀nà wọlé, kó má tẹ̀lé súnà Ànábì wa Muhammadu. Wọ́n fẹ́ fẹ́ra wọn lóòótọ́ lóòótọ́ ni, wọ́n ti ríra wọn bẹ́ẹ̀ náà ni. Ìyá àti bàbá ọkọ ọkùnrin wọ́n ti mọ̀ sí, bàbá àti ìyá obìnrin wọ́n ti mọ̀ sí, gbogbo ẹbí wọ́n ti mọ̀ kán fẹ́ fẹ́ra wọn. Tán bá fọwọ́ kanra wọn lásán, ṣìnà ni wọ́n ṣe. Ànábì ló sọ, Ọlọ́run ló ṣe lẹ́tọ̀ọ́ pé ká gbọ̀nà bẹ́ẹ̀ wọlé. Pẹ̀lú tó bá gbàbò míì, ọba táwọn dúpẹ́ fún tí ò ṣe tiwa bẹ́ẹ̀ la ṣe ń dúpẹ́ fún ni pé kò ṣe tiwa bẹ́ẹ̀. Tó bá fọwọ́ kan, tó bá wò níwò ju tó bá ti ń ju, ó ní wò tọkùn lè wo ìyàwó tó fẹ́ fẹ́ lọ́nà, ó ní tó lè wò dé. Tó bá wò kọjá bẹ́ẹ̀, tó bá ti ń jagun ara, ó ti ń ṣe ṣìnà. Ọlọ́run tá a tún dúpẹ́ fún náà ló tún ṣe pé ká ṣe ìdúnàdúrà, kémi tajà kí n ró kí n jèrè tábúà, kẹ́ni tó rajà kó máa ah, ẹ wo nǹkan tí mo rà ní ₦100,000, kí ni yìí pọ̀, ó dẹ̀ tún lò ó dẹ̀ ṣe pé ah, kí ni yìí máa pọ̀ náà, ó tún ṣe rí pé ó pọ̀. Òun dunnú pé òun ra nǹkan dáadáa, èmi sì ń dunnú pé mi jèrè. Ọlọ́run òun ṣe, Ọlọ́run tá à ń pẹ́ ó ṣe ní ẹ̀tọ́. Ẹ̀rí ká wá gba rìbá, owó èlé, Ọlọ́run ṣe ní kíni, òun ṣe ní èèwọ̀. Àwa ń tọrọ ẹ̀ka àtìgẹ̀ fọ́ni tó lọ́run rán sí wa Ànábì Muhammadu. Ó ní ká ṣe yìgì, ká fẹ́ ìyàwó, ká lọ́kọ lọ́nà tó là kalẹ̀ fún wa. Ó ní àṣà tòun ni o. Táwọn sọ pé súnà súnà sọ wọn kò tọ́ súnà, àṣà là ń wí, kọ́ṣọ̀ ìṣe tí kì í yí padà, tí a lè dọ́gbọ́n sí mọ́. Ànábì ní àṣà tòun ni. Faman ragiba an sunnati falaysa minni. Ànábì ní ẹni tó bá sọ pé òun ò ní fẹ́yàwó, òun ò ní fọ́kọ, Ànábì ní ó ti di kèfèrí túmọ̀ nìyẹn. Táwọn bá sọ pé falaysa minni, kí ni túmọ̀? Ànábì ti kọ́ ọ́lẹ̀ náà nìyẹn. Ẹ̀ á sọ pé ẹ wọ́n mọ olófàṣẹ sílẹ̀ tó ń tàràkà. Ànábì ó tàràkà ẹ̀ pé wọ́n sún sẹ́yìn, kò sínú ìjọ tèmi, túmọ̀ náà nìyẹn. Ọlọ́mọ ṣe wá ń kèfèrí. Ọlọ́wọ́lá bí a ti ń tọrọ ìkẹ́ àti ẹ̀fún ṣe lá Mustapha yìí lórí yìí kí tèmi, Ọlọ́run bá fàlùbáríkà sí. Mo wá kí gbogbo ní kíkí tọ́lá o, kíkí tọ́lá, kíkí tọ́lá, kíkí tí ò ní tẹ́, kíkí tí ò ní gbó, kíkí tó bá tí kábíyèsí bó wà ń kalẹ̀, tó wà lórí jàlálẹ̀, tó dúró, tó ṣe gbogbo ẹ̀. Tá a bá kí, tá a bá ní, tá a bá fẹ́ fi ṣẹ̀tì sún ni o, tí bá yẹ pàṣà lù la fẹ́ máa sọ àsàlámù àlékún yẹn tó gbé ti kábíyèsí, ó gbé tó wọn dùn gárí ẹ̀. Mo sọ pé àsàlámù àlékún warahmatullahi wabarakatuh. Mo kí àwọn bàbá wa láti Sheikh Muhammad Lukman, Ọlọ́run jẹ́ kí a ní pẹ́. Mo kí gbogbo àwọn àfáà mi tí wọ́n wà ní ẹ̀gbẹ́ wọn. Mo kí àwọn bàbá wa tí wọ́n fẹ́ yọ̀ǹda wọn ní ọmọ ẹni tọ́mọ ẹni bá da àágùn kó da náà, torí pé à lè ṣe kí ni o, a lè fẹ́, kò ṣeé ṣáyá, àràmù ni aláàlí ibẹ̀ ní ká jù fẹ́ nìkan kó yé kí ni kó máa mú lọ, torí pé ṣe níjọ́ kan náà dájú wa náà lọ síbi kan lọ sí kí náà ní so ìjọ kan lásán bàbá kan pé ṣé mo pọ́ mọ yìí ó ń lọ nìyẹn ní bẹ́ẹ̀ mi náà ṣe mú abẹ́ ìwà rẹ̀, èmi náà lọ mú yẹn bí kan náà ní reality of life. Ọlọ́run jẹ́ ká jẹ̀bi ń di eléyìí. Mo ti ń kí wọn bàbá náà, mo kí gbogbo àwọn màmá wa náà lọ́tún lósì. Nígbà tí mo jókòó kọ́nà màmá sọ pé ẹ ti ń pẹ́ tí wá mú mi lọ́mọ ilé ìtọ́ tẹ fẹ́ mú yẹ tọ́jú ẹ̀ dáadáa o. Èmi náà sọ pé tó bá ti kú kan, èmi náà fẹ́ gbà nù fámìlì akínú mi o. Ẹ̀kọ́ ló ń tóbi mi yọ sọ Ọlọ́run dẹ̀ ṣe lè rẹ́ni tó lọ sọ fún ìyàwó pé ọkọ ẹ àìmọ̀mọ́ ló ń tọrọ ìyàwó níbi wáṣí lọ́ní kọ́ ṣe ìyàwó náà ń tọrọ, kò sáyọ sọ ń bẹ̀ àdẹ̀ ṣe máa sọ bọ́ bá sì kúnlẹ̀ wọ́n sì ṣẹ́kù ẹjẹ́ ká mọ̀.
Allahu Akbar.
Kì í ṣe mi ò ṣe wàláhì, I'm serious. I'm not joking. Èèyàn kan lè lọ máa sọ fún ìyàwó mi lé pé ìmọ̀ fún ọkọ ẹ ní microphone kò ṣe wá sí ìyàwó ló kọ́kọ́ ń tọrọ.
Àlọ́ ń record ẹ̀ bàbá, wọ́n ń record ẹ̀.
Ọlọ́run jẹ́ kí ẹbí yìí, Ọlọ́run má jẹ́ kí dáadáa tó wà láàrin Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Mo kí àwọn mi wá. It's unfortunate. It's just a pity that I cannot speak Ghanaian language. Bá máa fèdè Ghana kí n. Àṣé Africa ni ọmọkùnrin yìí.
Bàbá máa sọ ọkọ ìyàwó máa
Nigeria and Ghana. Mo kí ọmọ mi wà náà. Àmọ́ kí àwọn bàbá wa, ẹ má bínú. Ẹ̀yin lè kí kọ́kọ́ kí. Àmọ́ tó fàṣíkò iná ṣàdúrà fún àwọn bàbá wa. Àwọn bàbá wa Sheikh Shitu. Ah, sorry, ìwọ ló ń jẹ́ Shitu. Bàbá wa Àlàbí, Ọlọ́run jẹ́ kí dáadáa tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Bí tí wọ́n kọjú sí, Ọlọ́run jẹ́ ó máa dá sí i. Mi ní lè kí wájú báyìí lọ. Ẹ̀yin gbogbo ẹ̀yin ọ̀rọ̀ ọkọ ìyàwó. Ó dà pé ó dà kíyàn jíyàn dáadáa o. Torí àwọn kan wà, irú àbò kíní ìsìn.
Àtijọ́ sùn yàrá dáadáa. Èmi àti àbókújọ mu gàrí nínú yàrá kan náà. Mo dẹ̀ ti bímọ ìkẹta báyìí. À ń retí ẹlẹ́ẹ̀kẹrin. Àbókí ò ti yà wá sí ìkànnì kò wá sí ìkànnì mọ́ mi. Àbókídà òun náà lọ́wọ́ mi. Mo yẹ lábòkú mọ́lá rè ṣìtú ṣe yan. Mo tún rí ọkùnrin tó máa ń gbà ló lákẹ́lẹ́ máa ń ta ṣẹ́ẹ̀tì fún àyè náà. Ó dà kí yan ṣe yàn. Èyí tí Ọlọ́run ṣe fún ẹnu Ọlọ́run tó bàjẹ́ o. Ẹ jẹ́ ká àwọn mẹ́ta kan lọ kó má dà pé má dà pé àwa ẹni ẹ ti tẹ́ ni Ọlọ́run máa tẹ́ wọn. Ọlọ́run ẹ̀ka náà tẹ́. Mo kí ìyàwó náà nígbà tí wọ́n mú ọkọ ìyàwó bọ̀. Wọ́n ní kó sọ fún kó má bọ̀ tí láàmì báyìí ibi àyè kò sáyè yẹn o. But he couldn't, I mean, ó ti wọ́n ní pé inú ẹni kì í dùn ká ṣe kí ni ká fi pamọ́. Bó tẹ̀ jẹ́ pé àyè yẹn ò náà fẹ́ yọ tó nǹkan wá ọ̀gá ó máa difficult kíyàn pa ìdùnnú mọ́ra tí ìbáyé kó COVID-19 tó dá gbogbo àwọn nǹkan kan náà tó yọ yìí. Ẹ káàbọ̀ yá blank yín. Àwọn ará Ìkẹjà ló ń dé yìí, ẹgbẹ́ ló ń tóbi, àwọn gbọ́dọ̀ máa wà. So ní ṣókí, torí àsìkò ọjọ́ ti lọ, kábẹ́ lọ́hùn kọ́lọ́hún kí ó bá kó COVID-19 kó bá kó kó ńlẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, sincerely speaking, tó bá yẹ pé rọ̀yìí sì tí wá bá mi ni, ó máa á fẹ́ kú mi báyìí. Ọjọ́ àwọn máa ń lákẹ́dẹ́ tí àwọn ò kí ń fẹ́ àti pé kí n nífẹ̀ẹ́ tó bá yẹ pé wọ́n bù mí gbọ́dọ̀ ọkùnrin kò really carry me along lọ tó bẹ́ẹ̀ gẹ̀ẹ́nà. A máa sọ pé èèyàn tó máa sọ pé kó wọlé ni kó wọlé. Ìta ṣe last, ẹni tó jẹ́ bàbá ìyàwó, èmi gan pé kó wá fún mi fọ, ó mọ̀ èmi máa wọlé náà, èmi ní program tí màá ṣe ń bẹ̀. Ó mọ̀ máa yọjú sí mi pé bí a ti mo fẹ́ smọ́ gbèyàn kan wọlé pẹ̀lú ọ̀n tó máa wọlé. Gbogbo àtàwà nínú ẹ̀ 20 náà lójú kùtù nílé ìdí ìṣó. Sometimes a máa ń láti ṣe àwọn nǹkan kan láti fi wọ́n pé we are law abiding citizens. Not even that, nǹkan tí ẹ̀sìn sọ ló ṣe kókó. Ẹ ti ẹ kí n dán fún mi nígbà mo dé, mo ti bèbè ẹjọ́ tó kò ṣe kí n ṣe nǹkan tó ṣe máa lò from time to time. At least health sector làwọn náà wà tí bùnà bá làwọn ń ṣe kò tí ẹ̀ tán fún doctor náà fara náà. So nose mask kì í ṣe nǹkan tí wọ́n lè máa wọ̀ lọ rẹ́rẹ́rẹ́, because you will short of oxygen, and when you lose the tí ó bá oxygen kẹ̀dẹ̀rẹ́ bó ṣe ń lọ́nu blood, tó bá ti lò tán, ó di kíni, ó di tó bá ti di carbon dioxide, kí ó máa ṣe kíni, ó gbé jáde. Tó bá wá gbé jáde, tó fi kíni kan sí imú báyìí, so nǹkan tó ìjọ tó gbé jáde yẹn náà ló ṣe kíni, wàá tún máa fà padà. So ó ṣe pàtàkì ká máa fi sáàdúrà, ká máa rò pé èmi ò sínú àtọ́ sọ pé COVID-19 will exist. Ó exist, it is real, but ká gbìyànjú ká máa take precaution, ká dẹ̀ máa gbàdúrà kọ́ ló máa kókó ńlẹ̀. Ó ti súnyàn tí a máa ẹjọ́ tó náà ti march kí èèyàn máa jáde tí ó fẹ́ kò ní jẹun ni. Teachers and even the proprietors and proprietress, they are suffering. Ṣèbí ńgbà tó ń rówó gbà ló ń sọ ẹ̀yẹ kọ́ fẹ́ ra mọ́tò lọ́wọ́ kan náà yẹn wa. Ó ní, "Àfa, don't worry." Mọ́tò méjì fẹ́ ra àti go. Ó ní, "Àfa, don't worry." Ó ní owó school mi ò jò ní. Tí ẹ bá ti wọ́n tó bá ti lè ṣe school tó bá ṣe dáadáa, àwọn tíṣà tó ń wà níbẹ̀ náà kan náà ló yọ lọ́ọ̀kan yẹn. Ọmọ bó ṣe rí i pé tí school bá dà, tí school bá wà pa, ẹni tó ní school tí mo nǹkan tó máa wọlé fún mi lè sọ school tó yẹ pé apá kan náà kọ́ tán àbí mushroom school. But lẹ́ni gbogbo àwọn tó ẹrú ẹni tó ń sọ̀rọ̀ pé don't worry, owó school mi ò jò ní, tó ra mọ́tò kan mọ́tò méjì lẹ́ẹ̀kan náà yẹn, tí ò dẹ̀ tí ìṣòwò ẹ̀ lọ́tọ̀ ṣòwò ẹ̀ máa òun náà ó máa wà ní suffering nísìn. Mo ṣe gbọ́ pé nìkan ó ta school ẹ̀ ní, ó ní òun wọ́n tí àtúnbẹ̀ pé kó filẹ̀ fún àwọn kan máa sọ ẹ̀, ó ní òun ó máa close ẹ̀ down south abroad. Bóyá Ghana gbà ló wà, Ọlọ́run ló mọ̀ fún àbí ní ibi tẹ́yìn fẹ́ gbà lọ yẹn. No, mo serious, Congo kan ni ṣé kan àwọn ìlú kan tí operate international flight. So that is that about COVID-19. Kí ló gbé wa jókòó jọ mọ́?
Nìkan ni bàbá.
Gbogbo ala mọ̀ pé ẹnìkan fẹ́ wá fẹ́ ìyàwó nínú ilé yìí. Àwọn èrò ta kàn wá, àwa kàn sí a sìn wá ní àbí èèyàn ta ló fẹ́ fẹ́ ìyàwó kó náwó? Àfà ṣíìtì ẹgbẹ́ wọn tóbi. Ìyẹn ló yẹ kí n máa bèèrè lọ́wọ́ MC lẹ́wọ́n sọ pé àwa fẹ́ yà ẹ̀yin mélòó? Èèyàn kan náà ló àwa tá a pa wá, àwa tó bá wá tọrọ ẹ̀ ó ṣe ṣe àwa bàtọ̀ bàtẹ́ tó fẹ́ fẹ́ yàwó gangan gangan, èèyàn kan náà ni ìyàwó kan tó fẹ́ mú báyìí, ẹ̀yọ kan yìí náà ni. Ẹgbẹ́ náà tóbi jọmọ́ ẹ ọ ní ká máa fi tóbi sún fún Ọlọ́run, torí pé Ọlọ́run ba lóní títọ́ ọba tó ti ga tẹ́lẹ̀ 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 rí tí ò ṣe fà wálẹ̀, ọba tó ti mọ́ tẹ́lẹ̀ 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 tí ò ní dọ̀tẹ́ nìkan fẹ́ fọ̀ kún bẹ́ẹ̀. Wọ́n ní ká gbé títóbi fọlọ́run, ká fi àfọ̀mọ́ fún Ọlọ́run ọba tó mọ́ tí ò ní ìdọ̀tí. Ní ṣókí, ẹ̀rí ṣẹ́rí ìgbésí ayé àwọn bàbá máa bá a sọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ tí náà mo níwọ̀n bá ti bá a sọ á súnmọ́ Ọ̀rọ̀ yìí, gbogbo ṣùrùtù yòójì, àwọn náà máa bá wa ṣàlàyé ẹ̀. Tí èèyàn bá fẹ́ gbé ìgbésí ayé tó ní àlàáfíà, ó ní àwọn nǹkan márùn kan téèyàn ò lè bọ́ ń bẹ̀. Tó bá ti jíndò, tó bá ti ń mẹ́hẹ̀, tó bá tí kan náà bá ti ń láàyè, ìgbésí ayé máa láàyè. Ẹgbọ́n náà tóbi jọmọ́. Ṣẹ́rí àkọ́kọ́, òun náà ni healthy diet. Kéèyàn máa jẹun gẹ́gẹ́ bí àdámọ́ ara ọmọ ádámọ̀. Ṣé tó ń pè ní healthy diet pé kéèyàn jẹun tó lálàáfíà. Àwọn èèyàn máa sọ pé, ah, tí n bá ti gba salary mi tẹ́ ń dọ́là ara mi, máa ra sí ìgbóná gbogbo tó máa lọ, máa yà sí Mr Biggs, máa yà sí Chicken Republic, máa yà sí, máa yà sí, máa yà sí. Gbogbo wọn tó ń jẹ yẹn, wàláì, ìdọ̀tí ni. Àwọn dókítà ò lè sọ pé kò rí bẹ́ẹ̀. Ẹlòmíràn ní ẹnì kan sọ pé fàájì ń ṣàn ọjọ́ kú lọ́jọ́ ìsinmi, tó bá ti gba salary akọ́ yà sílò gbogbo náà, akọ́ mọtí yó. Suffering and what? Smiling. Torí pé n tó mú yẹn kò sínú tọ́lọ́run fẹ́ kó máa wọnú ara wa. Ẹlòmíì, ohun tó bá tún máa mú, tí wọ́n sì tún láti gbé kíni kan sí, á mu sìgá, àwọn kan tó go to another level, wọ́n á tún máa mu kíni o, wọ́n á tún máa mu gbó. Àwọn kan wá bá dé kán máa kó wá mu cocaine. Àmọ́ bí tí ìgbésí ayé wọn bá ń já sí ni pé ká bá fẹ́ gbé ìgbésí ayé tó dáa, ká máa jẹun tó yẹ ká máa jẹ. Ṣé rí, tí a bá fẹ́ wá jẹun tó dáa ní ìgbésí ayé, kò sí àní-àní pé bíi pé kó níyàwó lọ́ọ̀dẹ̀ tó máa dáná fún un.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Kò ń ṣaburú, ṣùgbọ́n ṣá kò tí ì dáa tó kọkùnrin má mọ̀nà dá. Kóbìnrin má mọ̀nà dá, ah! Kí ló wá ń jóbìnrin fún tí ò mọ̀nà dá? Kì í ṣe nǹkan rí.
Kọkùnrin máa mọ̀nà dá.
Tọkùnrin ò bá mọ̀nà dá, kò tí ì burú jù. Mi sọ pé ó dáa. Torí pé iná tí ò fẹ́ mọ̀ ọ́ dá yẹn, níjọ́ tó bá dé àwọn ìlú kan tí kò ní róúnjẹ rà jẹ, àbí tó oúnjẹ tó lè rà jẹ wà ńlẹ̀, bọ̀tọ̀ owó òtó kóun náà máa yà sí tírì mọ́, ọmọ àwọn bó ṣe ń ṣe kí ni o, wọ́n ṣe ń dáná. Ṣé mọ̀ pé ikùn ẹ̀ ló fẹ́ máa jẹ sí? Ó ṣe dáadáa, kò ṣe dáadáa, yóò mọ jẹ nǹkan ẹ̀ bẹ́ẹ̀. But àǹtí tó wá fẹ́ dáná fún bọ̀dá, àmì ìyàwó tó fẹ́ dáná fọ́kọ ẹ̀ tó wà sí jágajàga, ọkọ yín dẹ̀ tó látàárọ̀, ìyẹn wá dé wá ti pé wá tẹ́ fádà wá yọ gbá, yọ pásí, ó yẹ ẹsẹ̀ sí báyìí, ó wá skátà gbogbo ara, ó fẹ́ jẹun, wá epo wá wà lẹ́gbẹ̀ẹ́ kan báyìí, ata sọ pé òun ò fẹ́ bí epo ṣe, ẹran sọ pé òun ò gbà, ìtọ̀ náà, ìyọ̀ náà wá dúró sẹ́gbẹ̀ẹ́ kan pé rọ́rọ́, ẹ jọ, ṣé báyìí ṣe rí nìyẹn? Kò ní da. So téèyàn bá fẹ́ gbé ìgbésí ayé dáadáa, kó jẹun tó dáa. Kò dẹ̀ sẹ́ni tó lè ṣe ohun tó dáa tá a lè jẹ síkùn bí oṣù obìnrin.
Allahu Akbar.
Ìkan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ìwà, behaviour. Ànábì ní, ittaqillaha haythuma kunta. Páyà Ọlọ́run ọba níbikíbi tó bá wà. Fear Allah wherever you find yourself. Wa khaliqin nasa bi khuluqin hasan, and relate with people with good conduct. You cannot live in isolation. You cannot be an island. It is not possible. Èèyàn ò lè gbé gbèsè pé tẹ́lẹ̀ bá ba sọ alóhùn bá eléyìí ìwọ da, ìyẹn náà ìwọ da, ìyẹn náà ìwọ da, ó wá ń dá dúró láàyè kan, ó súnmọ́ pé àlùjọ̀nnú sì máa kọ̀ tó bá yá tó bá ń gbèsè ayé tó ti ń fira ẹ̀ sílẹ̀, ó ti ń dá wà ní àṣọ. So ìdáwà láṣọ kò sínú àdámọ́ máa dámọ̀ bọ́lọ́run ṣe dá wa. Ọlọ́run fẹ́ ká jọ máa gbé papọ̀. Yẹn náà ló máa ń fà á tó fi jẹ́ pé a máa padà fẹ́ ìyàwó. Èyí tí òyìnbó ń ṣe lénìí bẹ́ẹ̀ kọ́ náà kọ́ bí àwọn náà ṣe ń bọ̀ kọ́ nìyẹn. Ayé dàrú mọ́ ọlọ́nà náà ṣe ti pé me and my family. Àwa gbé lágboolé ọmọ Abẹ́òkúta lèmi. A woman can easily go out and both husband and the wife and go out and ọmọ wọn dẹ̀ máa ọkọ máa dẹ̀ balẹ̀ pé kò sí kó máa ṣe ọmọ wọn. Àfi ọmọ sọ́dọ̀ lágbájá. But lẹ́ni, what you see now is that we live in a flat, everybody is living his life separately. Ẹnìkan bẹ́ẹ̀ nìkan ṣe. Even though I do not subscribe to this system of face-to-face building, torí pé láyé táwa bá àwọn tó ń gbénu lé face-to-face building, ẹbí kan náà ní gbogbo wọn. Kò sí pé ẹnìkan wá láti
Edo. Anakum.
Kò dẹ̀ sí pé ẹnìkan dẹ̀ wá láti Ẹnìkan tún wá, ẹnìkan wá, ẹnìkan wọ tọ́lẹ̀ òun flush, ẹnìkan wọ tọ́lẹ̀ òun tún mọ́wọ́ fi nù bí ó tún fi nara gí ara lẹ̀kùn.
Ghana.
Àwọn èèyàn ń ṣe o. So kálukú ń gbé ní kálukú tó ń gbé ńgbà yẹn, baálé ilé, olórí ẹbí máa lè pe tíyàwó ẹnìkan bá ṣe máa pè wá kúnlẹ̀ sí báyìí. Ọkọ yẹn ò dẹ̀ lẹ́mìí kó sọ nǹkan míì àfi tó bá ṣe tó fẹ́ kúkú lágbolé lókù. Nígbà tí ó bá ṣe tó máa gbà náà ni. So tí mò ń sọ ni pé àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ni pé ìwà dáadáa.
Nínú tí yẹn fi máa ń ní àlá tó fi ń lálàáfíà ni tí yẹn bá fẹ́ gbé ìgbésí ayé àlàáfíà o, kéèyàn jẹ nǹkan gidi síkùn, ká jẹun naturally. One of the best way to cook our ẹ̀fọ́ vegetable is to prepare the stew. When you prepare the stew, just slice the leaves, the green leaves, then now put the stew on it, kẹ̀dẹ̀ máa jẹ́ bẹ́ẹ̀. Gbogbo tá a máa ń ṣe yẹn, tá a bá fẹ́ ṣe gbúdú lábẹ́òkúta máa ń lọ́hùn, àmọ́ àkọ́kọ́ bọ̀ ọ́ ná, tá a bá ti wá bọ̀ á tún wá ṣán, tá a bá ṣe wá ṣán ṣe wá dàlẹ́ ná, gbogbo tó yẹ kó jẹ́ àlùbáríkà rẹ̀ àti fẹ́ ṣán, not less than half part of it àti ṣán dànù. Ká mú mi níwọ̀nba, ká jẹun níwọ̀nba, iná pè ní healthy living yẹn. Gbogbo tá a bá fẹ́ jẹ, kó jẹ́ nǹkan tó wà natural, ká jẹ èso. Tá a bá tún kọ́lé, mò ń bọ̀ nbẹ̀ torí àsìkò yẹn, wọ́n ti ń fún mi ní pépà. Tí ẹ̀rẹ́ lẹ́ẹ̀kẹta nínú nǹkan tí ó jẹ́ tí àwọn bá fẹ́ gbégbèsè ayé tó fẹ́ lálàáfíà ní o, mi sọ suffering and smiling o, òun náà ni stress and emotional management. Kí wọ́n má fi wàhálà parẹ́ ara ẹ̀ náà ni pé gbogbo nǹkan eyín ò lè correct gbogbo nǹkan. Fún àpẹẹrẹ, tí ọmọ bá ti ń wọ bí ọmọ tó ti ń dẹnu ọkùnrin lóbìnrin, ẹni tó ti ń dẹnu obìnrin lọ́kùnrin, tó ti ń di gìrìpá, tó ti ń dọlọ́mọge, ìyá ẹ̀ tó sì wá ń yẹgba tì í, ìyá sọ pé fún mi lọ́wọ́ ẹ, fún mi lọ́wọ́, ọmọ ọmọ yàbí dáàlú sọ pé fún mi lọ́wọ́ ẹ, fún mi lọ́wọ́ ẹ, bóyá àbí gbẹ̀yìn wọn pàápàá ni i wí i wí daddy tí wàá mi ọmọdé tẹ́wọ́ ẹ̀ síbẹ̀ náà, daddy, ẹ má ṣe ra ilé ṣìnà ẹ wọ́n ọmọ tẹ́ ń nà nítorí máa sọ bàbá tó pé ọmọ tí bàbá náà bàbá yín ṣe báyìí, bàbá yẹn ó ti nà kí náà bàbá lẹ́ẹ̀kẹta ó ti fẹ́ nà bíi mẹ́fà, bàbá yẹn ti wá mí, ọmọ yẹn sì wá ṣọwọ́ báyìí síbẹ̀.
Ọmọdé ti ready.
Wọ́n máa sọ bàbá yẹn pé, "Ah, daddy, ẹ wọ́n ọmọ tẹ́ ń nà náà, ẹ wo kéńdé tẹ́ ń nà."
Ọmọ ẹ bá dẹ̀ lọ
Ìyẹn ni pé bàbá yẹn ti ń ṣe kọjá level tiwọn. Nǹkan náà, bàbá wa nínú ilé tiwọn, wọ́n fẹ́ yàwó tó pọ̀, bí a sì kíyàn fẹ́ yàwó mẹ́rin. Ìyálé àkọ́kọ́, ìkejì, ìkẹta, tó délé kẹrin, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti nà ọmọ tó ń fúnra rẹ̀ bí nínú ilé tiwọn. So wọ́n tó lè nà ọmọ tí o bí fúnra rẹ̀, ṣé o lè nà ọmọ? Kò tó bẹ́ẹ̀. So ohun tí bàbá ṣe ni pé bàbá náà fúnra nígbà tí bàbá ti wá pé àwọn tí wọ́n ń dàgbà, wọ́n á fi àwọn afọgbọ́n àgbà sí, wọ́n wá pe ẹ̀gbọ́n ẹni tó bá ṣe ẹ̀gbọ́n tiẹ̀ tí yẹ ẹ̀ bí ló máa wá nà.
Bá jẹ́ first born kọ́ bàbá.
Ẹ̀gbọ́n tiẹ̀ tí yẹ ẹ̀ bí ló máa wá nà. So ọmọ ìyá ẹ̀ náà ló ṣe kí ni o. So ìyẹn àpẹẹrẹ kan yẹn nínú ìgbésí ayé. Àwọn kan wà tí èèyàn máa mójú kúrò ń bẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, èèyàn á kàn develop unnecessary high blood pressure ni. So tọkọ-tìyàwó,
Wọ́n ní sọ̀rọ̀ gbọ́.
ẹ̀yin náà máa dínú Gbogbo nǹkan, oh, you cannot correct everything in life, but a gbọ́dọ̀ mẹ́nu dákẹ́ ká máa wo nǹkan tó ń bàjẹ́ lọ kó máa bàjẹ́ lọ.
Mẹ́ta náà.
Ìyẹn máa sọ tiẹ̀. Ẹ̀rí èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn nǹkan tí jẹ́ pé ìgbésẹ̀ tí èèyàn máa gbé tí èèyàn bá fẹ́ gbé ìgbésí ayé dáadáa. The fourth one is environment, agbègbè tí èèyàn fẹ́ máa gbé. Nínú ibi tí èèyàn ti lè tètè ya pangolo, I'm sorry to say, but I just have to say it, mo ṣe wà nínú wọn. Ẹ má bínú, màá ṣá, mò ń bọ̀. Ajégúnlẹ̀ náà wà ń bẹ̀. Gbogbo àwòsàn odi táwa ti dàgbà sí.
Bàrígà ńkọ́, bàbá?
Gbogbo àwọn ibi tó bá ti ń jẹ́ bí slums, ṣé tún wá rí ọ̀tọ̀ ní ti iṣẹ́ rí àwọn tí wọ́n tún lọ kóra wọn jọ síbi kan tó pẹ́ state yẹn náà, àwọn ọmọ tí wọn náà wọn ya dáadáa náà, nítorí pé àwọn kì í lásìkò táwọn fi tọ́jú àwọn ọmọ wọn. Àwọn ọmọ ọ̀dọ̀ náà máa fi ń ti àwọn ọmọ wọn. Àwọn ọmọ ọ̀dọ̀ náà máa kọ́ bá àwọn ọmọ wọn sùn. Àwọn ọmọ ọ̀dọ̀ náà máa ń kọ́ ọmọ wọn ṣe máa mú gbó, wọn ṣe máa bẹ̀ sí mu kékeré. Can you imagine tí yẹn bá ń fún ọmọ ọmọléèwé, ọmọ secondary school sà tàti ó máa jẹun lé o, mọ́tò dẹ̀ máa gbé lọ, tá ń fún ní two five, 1,000, kí ló fẹ́ ₦500 ṣe tó fẹ́ mú lọ sí school? Ọmọ secondary school, àwọn ọmọ ń gba as much as 5,000, 3,000 lọ sí school. Kí náà máa fi ṣe? Drugs náà máa fi mú láàárọ̀ kùtùkùtù. Àwọn ọmọ olówó nìyẹn. So environment yẹn máa gbó ṣe kókó. Ṣe rí ní tí ṣókí ni pé àwa fúnra ara wa tá a jọ̀dọ̀ engineer tẹ́ ń construct lé fáwọn èèyàn, ẹ jẹ́ ká máa gbọ́ pé tá a bá ti fẹ́ kọ́lé, àwọn bàbá ti ṣe tiwọn o, ó ṣe ń kàn wá díẹ̀ díẹ̀ báyìí báyìí. Àwọn ẹgbẹ́ tiwa mi ti kọ́lé, wọ́n ti gbàgbé, ó ti ọ̀rọ̀ lé kọ́ ti kò nu ìgbésí ayé tiẹ̀. Pé tá a bá ti fẹ́ kọ́lé, ká má máa fi gbogbo ilẹ̀ tá a bá rà ká má fi kọ́lé. A gbọ́ pé Ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam, òun àti Àyíṣà, wọ́n máa ń sáré ìje. Ẹjọ́ ṣé lójú tìǹà tí máa ń sá ni nínú ọgbà wọn náà ti sá. Ká fi àyè sílẹ̀ tá a máa fi máa mí, ká fi àyè sílẹ̀ tá a máa gbin flowers tó máa fún wa ní oxygen, ká fi àyè sílẹ̀ tá a lè gbin èso tá a lè já jẹ, ká fi àyè sílẹ̀ táwọn ọmọ máa fi ríbi sáré ṣeré láàrin ara wa, ká fi àyè sílẹ̀ táwọn àti ìyàwó wa tá a fi rábi tá a bá tẹ̀lé sáré, ká gbá table tennis, àti pàápàá jọ fún àlàáfíà ara wa. Ká má fi gbogbo ilé tá a bá rà, ká má fi ṣe kí ni, Ká máa fi kọ́lé, torí pé ìjọba ló jẹ̀bi jù lọ́dọ̀ tèmi, torí pé ìjọba ní ò regulate bó yẹ kán regulate nǹkan sí. The final one, which is the fifth one, òun ni human warmth and marital sex. Ẹ ti gbọ́, àkọ́kọ́, kéèyàn jẹun gidi, oúnjẹ tó natural ni òun. Kéèyàn tí kò kí bẹnu sọ pé òun gbádùn, ó ń jìyà ni o. Ó lọ máa ra junk food jẹ, ó ń jìyà ni o. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kí ni o? Òun ni kí èèyàn níwà dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta ni emotional and stress management. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni environment tí wọ́n fẹ́ máa gbé. The last one, which is the fifth one, òun náà ni tá à ń pè ní ìbáraẹnilòpọ̀, ìṣepọ̀ takọtaya ní ọ̀nà tó máa ní títí èèyàn tó dẹ̀ wà mutual, tó dẹ̀ jẹ́ pé látara igi. Ẹ ti gbọ́, wọ́n ní human warmth and marital sex, yẹn ni pé bọ́ọ̀lù ń ṣe dọ́mọ dáhùn ká ṣe máa súnmọ́ra wa. Ẹlẹ́ẹ̀kejì, kó jẹ́ pé ọkọ ò kìyàwó ẹ̀ gírì, táwọn àbí sọ ká máa kí àwọn ìyàwó wa bá ti ń kí kẹ́tẹ́kẹ́tẹ́ àbí ràkúnmí mọ́lẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ ni pé lórí yẹn ni pé ó ń láti jẹ́ pé wọ́n ti fẹ́ra wọn ní ṣùlọ́kà. Ṣe rí kíní táwọn ẹ̀rẹ́ tó kọ́ tó pé ṣé ó wájú oúnjẹ ni? Wàláhì, oúnjẹ ni o.
Ya salam.
Whoever refuse to eat it will suffer for that. There is no celibacy. Kẹ́yìn kan sọ pé òun tóun fẹ́ fi sin náà ni pé òun ò ní lọ́kọ, òun tóun fẹ́ ṣe ni pé òun ò ní láya. Ó ṣeé ṣe kó máa ṣe o, but ó máa máa jìyà ni. Ìyà máa jẹ, ìyà máa jẹ, ó máa máa jẹ ìyà, ó máa máa suffer, because naturally, Ibn Qayyim rahimahullah ta'ala, wọ́n ní tọkùnrin ò bá ti tí ò bá dà kó dà kó dà kó dà lọ́nà tó tọ́, àwọn ẹyin tó wà nínú omi yẹn, wọ́n á máa kú mọ́ lára, á sì máa dàrún sí lára. Tóbìnrin náà bá gbé ara, tó bá gbé sá, tí ò bá gbélẹ̀, tó bá lòun ò ní ṣe, tó gbọ̀nà tó yẹ kó gbà mọ́ ń sọ ó, ó súnmọ́ kó máa ní inú kó ní fibroid, nínú kó ní kí n tán pé kí n kan ní pé vaginal cancer, ovarian cyst, oríṣiríṣi nǹkan tó máa kọlù òun náà, nítorí pé ohun tó ń kọjá ń bẹ̀ yẹn, lubricant ló dẹ̀ tó ń push away. Ṣé wá ibi tí wọ́n fi orí ọ̀rọ̀ yẹn gún ni pé ṣé láyé tá a wà yìí nísìnyí, ká máa rọ́mọ 30 years tí ò tí ì fẹ́yàwó, wàláhì, aburú ńlá ló wà ń bẹ́ẹ̀. Tí ò bá máa dọ́gbọ́n sí i, ara máa máa ní ó kàn mú mọ́ra ni. Láyé tá a wà yìí, ọmọ 25 years gan tí ò tí ì fẹ́yàwó, ara ní, àfi tó bá dọ́gbọ́n sí i, torí pé nígbà táwa ṣì wà ní kékeré, kò sáyè fóònù pé èèyàn fẹ́ máa wò kó lórí fóònù náà. Láyé táwa, nígbà táwa ṣì táwa àwọn ò bá bẹ́ẹ̀.
5 years ní bàbá.
But nísìnyìí, àwọn ọmọ kékeré, ọmọ just a girl of 4 years, a girl of 4 years, ah, mo wà nílé wọn, ó dẹ̀ gba fóònù mi lọ́wọ́ mi, ó dẹ̀ ṣe bá ó dẹ̀ snap rẹ̀, ó dẹ̀ send fóònù, ó dẹ̀ lọ sórí WhatsApp pápápá. Ó dẹ̀ tó mi gbé tọmọ yẹn, ọmọ yẹn lè jálu jáku, ó lè jálu nǹkan tí ò dá lórí fóònù. Ìkọ́nà àgbàlagbà náà, èèyàn wa lamẹ́ríkà, nígbà tó wà lónìí, òun kàn gbé fóònù sílẹ̀ báyìí, òun dẹ̀ password ẹ̀. Ọmọ kọ̀ọ̀kan ó kàn kí n yẹ kó ọmọ yẹn mọ password ẹ̀, ó kàn sáà ń tẹni, ó dẹ̀ ó kàn sáà já sí, ó kàn sáà rí ẹ mọ̀ bí kí nǹkan bọ́ sí lọ́wọ́, ó kàn ṣí laptop bàbá ẹ̀ ní. Tó bá jẹ́ ní tó máa ń fi nǹkan kí nǹkan sórí laptop ni, bọ́mọ yẹn ṣe máa rí ìkúri ní ẹjọ́ yẹn. So tá à ń sọ ni pé ayé tá a wà yìí, táwa tá a pera ní mùsùlùmí, it is incumbent upon us láti máa rí pé àwọn ọmọ wa, à ń ṣe ìgbìyànjú lórí wọn lórí láti gbé wọ́n tètè ń lọ́kọ, wọ́n sì tètè ń láya. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó wà níta, ẹ má bínú, I just have to say it, tó jẹ́ bí when it come to the late in pregnancy in childbirth, most of it nígbà míì, delay in marriage máa ń pọ̀ gbẹ wípé the earlier the better ni. Ìyẹn ní Islam, nínú ṣẹ̀ríà Islam, kò fi orí ọjọ́ orí bùlúgù ló sọ ní ṣẹ̀ríà sọ fún wa pé tọ́wọ́n bá ti wá bàlágà. Ayé tí wọ́n dé pé àwọn èèyàn wà mọ̀mọ́, wọ́n á peg ẹ̀ sí, àwọn míì peg ẹ̀ sí 16, àwọn míì peg ẹ̀ sí 17, àwọn èèyàn peg ẹ̀ sí 18. So ó mì pé ká ti máa gbìyànjú láti rí pé àwọn ọmọ wa tá à ń kọ́ lẹ́kọ̀ọ́, ká máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ kí ẹ̀kọ́ wọn kó yára, ká má fi ẹ̀kọ́ wọn falẹ̀, ká má sì sáré àsápajúdé lórí ẹ̀kọ́ wọn, tó pé tẹ bá mọ́ ọmọ tí ò tí ọmọ under age lọ sí yunifásitì, ó súnmọ́ pé àwọn àǹtí tó ti torí wọ́n ti dàrú yẹn, wọ́n máa ba ìgbésí ayé ẹ̀jẹ̀ ni àti irú ẹ̀ tó ṣẹlẹ̀ rí. As a result, most school now, tí wọ́n bá ti wà ní maybe 15 years of age, wọ́n fẹ́ gbọmọ sí school mọ́ ní universities.
Wọ́n mọ̀ pé àwọn tó fẹ́ lọ báyẹn, òun lè brilliant, but kò lè ní ìrírí tó àwọn tó fẹ́ lọ bá jókòó ní hostel. Wọ́n máa kọ́ńkọ́ púpọ̀, wọ́n máa ti títí ìtìkùtì ní lásùn báyìí náà ni. Nígbà tó ọmọ wọ yunifásitì, lecturer ní bàbá ẹ̀, wọ́n lè sọ ọmọ di court, but alhamdulilayi, ọmọ yẹn ti kó ń bẹ ní sọ pé wà lamẹ́ríkà, gbèsè ayé dẹ̀ ti di ó ti normal ní sọ. So plan sàn pé a máa mú ìṣọ́ pé ẹ̀kọ́ àwọn ọmọ wa ó yára ní ti ìyára tó bá ní ìwọ̀ntún ìwòsàn, ká sì máa rí pé wọ́n tètè ń lọ ìwọ̀nba ní wàhálà tó wà láyé máa ṣe kí ni ló máa mọ abẹ́lọ́run. Ilé tí a ṣe lẹ́nu, Ọlọ́run bá fi ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà sílẹ̀ láìpẹ́ láìjìnà ká bá wọn jẹ ìrẹsì.